Eh? 8,000. M gwara ego ole? Seven gịnị ka? Hmm?
ALF Yorùbá TV.
A dúpẹ́ wípé ọwọ́ palamba oníṣẹ́ láabi alábọ̀dé kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ló tún ṣe bẹ́ẹ̀ tó ṣẹ́gi wọn. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún, àmọ́ kó tó di àsìkò náà, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ jọmọ gbéyẹ̀wò ká tó bọ́ sínú alágbálúgbú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Yorùbá ní orí tó ti fọ́gi tó sì ti fọ́pẹ̀, borí ọ̀hún kò bá ṣe bẹ́ẹ̀ fọ́, ó tó lọ́pẹ́ o. Gbajúmọ̀ òṣèré orí ìtàgé Bàbá Ìjẹ̀ṣà ló ti gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ọdún 3 tó lò lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún. Ntẹ̀lẹ́ntẹ̀lẹ́ làwọn agbébọn fi ìkọlù wọn ṣe báyìí ní ìpínlẹ̀ Kogi o. Ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà yà sí láàrin ọjọ́ 2 síra wọn. Kájọdé ìpínlẹ̀ Katsina, níbi táwọn bandits ti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ olóko lásìkò tán wà lẹ́nu iṣẹ́. Wọ́n ṣekú pànìyàn kan, wọ́n sì tún jí ẹlòmíì, wọ́n jí gbé wọgbó. Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ti tẹ̀ lórí àwọn agbésùmọ̀mí tó ṣáájú ìkọlù tán ṣe sílé ìjọsìn ní ìpínlẹ̀ Kogi lọ́dún 2012. Padà sí ìpínlẹ̀ Kogi báyìí, lẹ́yìn àbẹ̀wò gómìnà ìpínlẹ̀ náà sí ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà, àwọn agbébọn tó ṣe ìkọlù tuntun míì níbi tá ti ṣekú pa ènìyàn kan. Gbagbádẹkùn o, ọwọ́ ti tẹ àlùfáà èké kan tó ń kó oògùn olóró àtàwọn nǹkan míì fáwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram àti ISWAP ní ìpínlẹ̀ Adamawa. Àmàkù bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ti ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a ti múròyìn wá lájò balẹ̀ bí nǹkan ṣe ń lọ, òun náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa ládìgbà láàṣẹ nífẹ̀ẹ́ láàṣẹ níyẹn máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu ní gbogbo ìgbà wípé ẹ ṣé, ẹ kú àdúrótì. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ nílò yìí kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tájọ máa pẹ̀kẹ́lù. Yorùbá ní orí tó fọ́gi tó tún fọ́ ọ̀pẹ̀, bórí ọ̀hún kò bá fọ́, ó tó lọ́pẹ́ ò. Gbajúmọ̀ òṣèré orí ìtàgé Bàbá Ìjẹ̀ṣà ti gba ìtúsílẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ọdún 3 tó lò lọ́gbà ẹ̀wọ̀n náà. Ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré orí ìtàgé Ọlárẹ̀wájú Omiyinka tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, òun ni ó máa ti gba ìtúsílẹ̀ kúrò ní ọgbà ẹ̀wọ̀n báyìí lẹ́yìn tó lo ọdún 3 ní ọgbà ẹ̀wọ̀n náà, gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fi ẹ̀sùn ìfipábá ọmọ láṣepọ̀ ní ọdún 2022 tí wọ́n fi kàn, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n dá lẹ́bi ẹ̀sùn ìfipábániláṣepọ̀ láti ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó, léyìí tí ìgbẹ́jọ́ rẹ̀ wáyé ní ọjọ́ 14 inú oṣù keje ọdún 2022, níbi tán ti ní ọmọ ọdún 14 kan tó fipá bá ní àṣepọ̀ wọn ló jẹ́ kí wọ́n fi sí ọgbà ẹ̀wọ̀n fún odidi ọdún 16. Àmọ́ o, ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ó ti tún ẹjọ́ náà yẹ̀ wò yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa nínú èyí tí wọ́n sì rí wípé Bàbá Ìjẹ̀ṣà kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, bẹ́ẹ̀ ni kò mọ́wọ́ mẹsẹ̀ lórí ẹ̀sùn ọ̀hún, èyí tí wọ́n sì ní àwọn ti dá sílẹ̀ láyọ̀ àti àlàáfíà kó máa relé rẹ̀. Lánàá tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ló gba ìtúsílẹ̀ náà kúrò ní ọgbà ẹ̀wọ̀n, nínú ètí àwọn olólùfẹ́ rẹ̀ àtẹ̀bí àtàrà tojúlùmọ̀ tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ tán dunnú pẹ̀lú rẹ̀ wípé ó kó ẹ̀yẹ Ọlọ́run, ó sì kú oríire ìyọ nínú ọgbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ náà tún kí ẹni tó jẹ́ ọ̀rẹ́ mínú rẹ̀, èyí ò gbajúmọ̀ òṣèré orí ìtàgé Yomi Fábíyì, lórí àdúrótì àti àtìlẹ́yìn èyí tó ṣe fún Bàbá Ìjẹ̀ṣà lásìkò ìpọ́njú àti ìṣòro yìí. Ọ̀lọ́wọ́ bọ́tìnì wa bó bá wa ṣe bẹ́ẹ̀ gbé fọ́nrán ọ̀hún wọlé níbi tí Bàbá Ìjẹ̀ṣà fúnra rẹ̀ tó ti fi ìdí ìròyìn múlẹ̀ wípé òun ti bọ́ kúrò lọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ọdún 3.
Àgbàṣe, mo ti jáde o, mo ṣẹ̀ jáde náà ni. Tó mo ṣẹ̀ fẹ́ kúrò níbẹ̀, mo wá èèyàn tó máa fẹ́ wá ibi tí màá lọ. So mo ní kí n sọ fún yín. Ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Ojú ò ní tì yín o. Ẹ ṣé gan. Òun á pè yín torí orí jẹ́ fọ́ mi. Fẹ́ wá ibi tí mo lè, tí mo tiẹ̀ ti kọ́kọ́ lè relax náà. Ẹ ṣé, ẹ ṣé gan. Thank you. Thank you.
Ẹ káàbọ̀ padà, àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọ̀ràn tá a mọ́wọ́ tá a mọ̀sẹ̀, Èdùmàrè ò ní gbé kò wá láyà o. Ní tẹ̀léńtẹ̀lé làwọn agbébọn fi ìkọlù wọn ṣe báyìí ní ìpínlẹ̀ Kogi, ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ náà sì yà sí láàrin ọjọ́ 2 síra wọn.
Àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi ò tẹ̀ wá fi bò má báyìí o, pẹ̀lú tọ̀sán tòru ni wọ́n fi ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ya bo tọkọtaya kan lásìkò tó ń ṣe ìrìn àjò ní òpópónà ìtòsí Saminaka Ejiba ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún, níbi tá ti ṣe ní àlàyé wípé ọkọ ìyàwó tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọládìpọ̀ àti ìyàwó rẹ̀ ó ní wọ́n ṣe ìkọlù sí, tá sì ṣe wọ́n lọ́ṣẹ́ gidigidi, kó tó di pé àwọn aláàánú Samaria kan wọ́n rìn sí àsìkò náà nínú tí wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn níbi tán ni wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ẹ̀sìn lé òlé ní ìpínlẹ̀ Kogi. Bákan náà ní irú ìṣẹ̀lẹ̀ láabi náà ló tó ṣẹlẹ̀ pẹ̀lú báwọn agbébọn wọ́n ṣe ya wọ inú ilé arákùnrin tó pè ní Ben Lọ́gbọ́n, níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé wọ́n gbé arákùnrin ọ̀hún jáde ní inú ilé rẹ̀ ní agbègbè Odorom Ẹgbẹ́ ní ìpínlẹ̀ Kogi, tí wọ́n sì ti gbé wọ inú igbó lọ. Títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, a kò tí ì ní nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kogi lórí bí wọ́n ṣe gbé arákùnrin ọ̀hún, bí wọ́n ṣe pakítí rẹ̀ mọ́lẹ̀ wọ inú igbó lọ. Kò wá tún parí síbẹ̀ o, níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún ni wọ́n tó ti kẹ́fìn ìrìnkèrindò wọn ní agbègbè Ẹgbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún, nínú ètí wọ́n sì ṣe ní àlẹ́ wípé káwọn olùgbé agbègbè náà kí wọ́n ya ikọ̀ ojú ni alákànfin sọrí, ká sì ṣọ́ra wọn gidigidi lórí ibi tí wọ́n rìn sí lásìkò yìí, torí pé àwọn agbébọn ọ̀hún wọ́n ti wà ní kọ̀rọ̀kọ́ndù agbègbè tá pè ní Ẹgbẹ́. Wọn wá rawọ́ ẹ̀bẹ̀ sáwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba ìpínlẹ̀ Kogi pé ká tètè wá ṣùgbọ́n àwọn kó tó di pé àwọn oníṣẹ́ láabi tán kẹ́fìn yìí wọ́n tún ṣe bẹ́ẹ̀ máa sọ̀sẹ́.
Yorùbá TV.
Ẹ wá jẹ́ ká jọ dé ìpínlẹ̀ Katsina o, níbi tí àwọn agbébọn báńdíìtì tá ti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ lẹ́nu iṣẹ́ wọn. Wọ́n ṣekú pàgbẹ̀ kan, wọ́n sì tún jí òmíì, wọ́n jí gbé wọgbó lọ. Àwọn àgbẹ̀ nínú ìlú tó pè ní Dáyí ní ìjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina ó ní ìbẹ̀rùbojo ń bẹ lọ́kàn àyà wọn báyìí, lẹ́ni tí wọn ò tẹ́rù láti rìn wọ inú oko bó ṣe wù wọ́n lásìkò tí wọ́n ń ṣe nǹkan ọ̀gbìn lọ́wọ́. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́gbẹ̀ẹ́ pé lánàá ọjọ́ 14 inú oṣù tá a wà yìí ní ìròyìn náà tẹ̀ wá lọ́wọ́ wípé àwọn àgbẹ̀ náà ṣiṣẹ́ nínú oko wọn, làwọn agbébọn náà sì ṣe bẹ́ẹ̀ ya bò wọ́n lásìkò tí wọ́n ṣiṣẹ́ ọ̀hún lọ́wọ́, níbi tó ti ní wọ́n ṣekú pa àgbẹ̀ kan lásìkò náà, tó sì tíjọ́ kejì tó ti jí gbé lọ báyìí. Èyí táwọn olùgbé agbègbè náà níjọba ìbílẹ̀ Malumfashi tó ti ń fi igbe bọnu wípé ha, ebi ọ̀pàgbà fọ́ mẹ́kẹ́ ó là ń kọ lẹ́tà sí lásìkò yìí, torí pé àwọn ò tẹ́rù tó ń wọnú oko láti lọ rèé kó èrè oko wọn wálé látàrí bí àwọn oníṣẹ́ láabi wọ́n sì ń ṣe ìkọlù sí wọn. Ẹ̀ sì rántí wípé a ti múròyìn náà wá lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kọkànlá wípé àwọn agbébọn ni wọ́n ti bu owó tabua tí ń ṣe owó orí fáwọn olùgbé ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Katsina láti wá owó ọ̀hún kí wọ́n tó lè máa kó èrè oko wọn nínú oko. Èyí tí wọ́n ń ṣe náà lẹ́yìn pé báwọn ò bá rí owó náà gbà, ẹnikẹ́ni táwọn bá rí nínú oko, ìpakúpa làwọn yóò máa pa wọ́n. Ẹ wá jẹ́ ká rò dáadáa, ṣé bá ṣe máa bá lọ ní ǹjẹ́ bí ọ̀pàgbà fọ́mẹ́kẹ́ kò ní wọ orílẹ̀-èdè yìí báyìí? Ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ló ti tẹ olórí àwọn agbésùmọ̀mí tó ṣáájú ìkọlù tó ṣe sí ilé ìjọsìn ní ìpínlẹ̀ Kogi lọ́dún 2012. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tá à ń pè ní DSS náà tó ti fi páńpẹ́ òfin gbé arákùnrin tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí ti Ansari, eyín Abdulaziz Ọbádàkì, lẹ́ni tí wọ́n ní ó ti sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kùjé lásìkò tí àwọn agbésùmọ̀mí akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ fọ́ ọgbà ẹ̀wọ̀n náà ní ọdún 2022. Ní àná òde yìí ní ìròyìn náà wá ń jáde ètí ń ṣe ọjọ́ 14 nínú oṣù kọkànlá wípé ọwọ́ ti padà tẹ oníṣẹ́ láabi ọ̀hún èyí tó ṣáájú sí ìkọlù tán ṣe sí ilé ìjọsìn Deeper Life Bible Church nínú oṣù kẹjọ ọjọ́ keje ọdún 2012 ní Ọ̀kẹ́nẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé lọ́dún náà ó ní wọ́n ṣe ìkọlù tán sì ṣekú pa ènìyàn 19 níbi tá a ti rí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ilé ìjọsìn ọ̀hún. Lẹ́yìn tán ṣe eléyìí tán náà tún fò ókè rajà tán lọ sí ìpínlẹ̀ Ẹdó níbi tá a ti ṣe bẹ́ẹ̀ já báǹkì ilé ìfowópamọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní agbègbè Uromi ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún. Lẹ́yìn tí ọwọ́ bá ní ọdún 2012 ọ̀hún ló wà nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ fọ́ ẹgbọ̀n tí wọ́n ti fọ́ ọgbà ẹ̀wọ̀n náà lọ́dún 2022, èyí tó mú un kó fi ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó sì jápa kúrò nínú ọgbà ẹ̀wọ̀n. Àmọ́ báyìí, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi ìròyìn náà léde wípé ọwọ́ ti bá o, ó sì ti wà ní gbàgà àwọn padà. Àdúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ jẹ́ ká wá padà sí ìpínlẹ̀ Kogi báyìí. Lẹ́yìn àbẹ̀wò gómìnà ìpínlẹ̀ náà sí ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà, àwọn agbébọn mà tún ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù tuntun míì ò níbi tá ti ṣekú pa àwọn ènìyàn tá tó tún ṣe àwọn míì lọ́sẹ̀.
Lóṣù tó kọjá sẹ́yìn yìí tí ń ṣe inú oṣù kẹwàá ọdún tá a wà yìí, òní gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo ló ṣe àbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ ọ̀hún láti lè rí dájú wípé ètò ààbò tó péye ń bẹ lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Àmọ́ sí ìyàlẹ́nu, ní ọjọ́ 12 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, wọn làwọn oníṣẹ́ láabi tó tẹ̀síwájú nínú ìkọlù wọn, níbi tá ti ṣe ìkọlù sí àwọn arìnrìn-àjò tán wà nínú ọkọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tí orí ti kó arákùnrin kan yọ, tá sì ti jí arákùnrin míì tá ti jí gbé. Ẹ̀ràn ti pa múròyìn rẹ̀ náà wá wípé arákùnrin tá jí gbé yìí, wọ́n ní wọ́n ṣe ní àlàyé pé ó jẹ́ ọmọ ẹni tó jẹ́ olórí àwọn obìnrin ní ìpínlẹ̀ Kogi ọ̀hún, èyí tó ń pè ní women leader ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bá tún ṣe wá ṣe ní àlàyé lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 14 nínú oṣù táwa yìí, ní nǹkan dédé aago 1 òru náà tún ṣe ìkọlù sí arákùnrin tó wà ní orí ìrìn àjò ní agbègbè Ẹ̀gbẹ́ yìí, níbi tí wọ́n ti sọ dímọ̀ wípé wọ́n ṣe ìkọlù sí i, tá sì gbé lọ sí ilé ìwòsàn ti ECWA, níbi tó padà dákẹ́ sí lágbègbè tó pè ní Okuran ní ìpínlẹ̀ Kogi. Wọ́n wá ní kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún ká máa wà wọn níran, ká tètè wá ojútùú sí ìkọlù kọgbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí agbébọn tán da agbègbè ìpínlẹ̀ Kogi tán dà láàmú. Ǹjẹ́ adébí tá a wí báyìí, ọ̀rọ̀ ti bùṣe gbangba dẹkùn. Ọwọ́ ti tẹ àlùfáà èké kan tó ń ṣe bẹ́ẹ̀ kó oògùn olóró líle fáwọn agbésùmọ̀mí Boko Haram àti ISWAP ní ìpínlẹ̀ Adamawa. Ẹni tó jẹ́ àlùfáà èké kan tí wọ́n ní ó lè kú sí mọ́sálásí làṣírí rẹ̀ ti tú báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé ọwọ́ tẹ̀ ẹ́ lásìkò tí ikọ̀ ọmọ ogun rẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai tí wọ́n ń ṣe àyẹ̀wò sí àwọn ọkọ̀ tó ń lọ àtèyí tó ń bọ̀. Wọn ní ọwọ́ ti tẹ̀ arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Zubairu Muhammadu, ẹni ọdún 55, tí wọ́n sì ṣe ní àlàyé wípé ó ní agbódegbà ńlá tó sì ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP. Ọwọ́ tẹ̀ lọ́jọ́ 11 inú oṣù kọkànlá ọdún tí a wọ̀ yìí ní nǹkan dédé aago 6 bọ̀ ìdájí ní agbègbè tó pè ní Michika àti Damboa. Nígbà tí ọwọ́ sì tẹ̀ tán, níṣe ni wọ́n tú àwọn ẹrù tí ń bẹ ní ọwọ́ rẹ̀ wò, tó sì bá kàkàmọye egbògi olóró olówó iyebíye ní àkàtà rẹ̀. Nígbà tí ó sì jẹ́wọ́ wípé ó ti pẹ́, kìí sàná kìí ṣèní lóhun tí wọ́n ń ṣe irú iṣẹ́ láabi yìí, pàtàkì jùlọ tó máa ń gbé àwọn egbògi olóró náà jápa láti ojú òpópónà Ashikra Uba àti Chibok tó fi mọ́ Michika àti Damboa ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà táwọn èèyàn máa júwe rẹ̀, wọ́n ní kódà ìṣẹ́jú ìṣẹ́jú làwọn máa ń rí ní ilé ìjọsìn tí ń ṣe mọ́ṣáláṣí, èyí tó sì ṣe àfihàn nínú fọ́nrán tẹ̀ ń wò lójúmọ́ mọ́wòrán yìí, nínú ètò tí ń ṣe àlàyé wípé ojú ò ṣe fi mọ ìwé ènìyàn, bẹ́ẹ̀ Ọlọ́run ọba nìkan ló mọ ẹni tí ń sìn wọn. Bó láṣẹ gbà wípé irú ẹni báyìí tó lè kú sílé ìjọsìn, òní ó tún ṣiṣẹ́ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Adamawa, èyí tí wọ́n ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Borno àtàwọn ìpínlẹ̀ míì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àdúpẹ́ kẹlẹ́dùmarè kó tún máa bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ fi fọ́nrán rẹ̀ wọlé tán ti ń ṣe àfihàn àwọn egbògi olóró àkàkàmọye tábà lákàtà oníṣẹ́ láabi ọ̀hún.
Ma ebe a dịzi so ihe.
ALF Yorùbá TV.
Lee ebe ahụ. Onye arị bonus. Aha.
ALF Yorùbá TV.
Because enwere Ama m ndị dị mma ị ka ama m.
ALF Yorùbá TV.
Huh? 8,000. Ngwere ego ole? Seven gịnị ka? Hmm?
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ Káàbọ̀ padà. Yorùbá ní kì í dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge. Gbogbo mọ̀ọ́dẹ́mọ̀ọ́gẹ̀ fi lómi kọjá ìpín ìpínjú ẹjá kí ó ní wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe tẹ́ bá wa jẹ́ epo àìbínú. Ǹjẹ́ títí di ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV táwọ̀ yìí, àyànfẹ́ Elédùmarè èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Títí dìgbà náà kọ́, aburú kéré ó tóbi kò ní wọ̀nà ọ̀dẹ́ni kankan wa. Mo sì tún kí wa wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ òun Elédùmarè yóò máa fẹ́ nìkankan wa ṣe. Ó dàbọ̀.
Orí jẹ́ fọ́ mi fẹ́ wá bí tí mo lè tí mo tẹ̀ ti kọ́kọ́ rí relax náà. Ẹ ṣé, ẹ ṣé gan. Thank you, thank you.
ALF Yorùbá TV.